Káalẹ́, àkóṣe látòórọ̀ Èdùmàrè yóò dìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ ló sì bìnrin láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ olómìnira elétò ìdìbò ti ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú Democratic Leadership Alliance àti National Democratic Congress gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà. Alága àjọ olómìnira elétò ìdìbò Joash Amupitan ló sọ èyí di mímọ̀ nígbà tí ìpàdé àkọ́kọ́ ti ọdún yìí pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ òṣèlú. Pẹ̀lú èyí, iye gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti fi orúkọ sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ti di 21. Bákan náà, ẹgbẹ́ òṣèlú Labour Party àti PDP ní àwọn aṣojú méjì olórí tuntun ṣojú. Amòfin Esther Nnedi Usman tó jẹ́ alága ti ẹgbẹ́ òṣèlú Labour, nígbà tí Abdulrahman Mohammed sì jẹ́ alága ìgbìmọ̀ alábòójútó ti ẹgbẹ́ òṣèlú PDP. Àríyàn oríṣiríṣi ló ń lọ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí fọ́nrán kan tó gbilẹ̀ lórí ẹ̀rọ ayélujára tó sọ pé àjọ tó rí sí ìṣàkóso àti àkíyèsí oúnjẹ, òògùn àti ohun èlò ìlera gbé ẹsẹ̀ lé oògùn tó ń gbé ogun ti kòkòrò àìfojúrí nínú ara tí a mọ̀ sí amoxicillin lọ́nà àṣírí. Ṣé lóòótọ́ ni ẹ̀sùn náà? Akọ̀ròyìn wa Káyọ̀dé Ọládọ̀sù ṣe ìwádìí ìjìnlẹ̀ láti mọ òótọ́ tó wà lórí àwọn oògùn tí wọ́n gbẹ́sẹ̀ lé àti láti mọ ìyàtọ̀ láàrin òótọ́ àti ìròyìn òfegè. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Akọ tí wọ́n bá sọ fáwọn èèyàn publicly, báwọn àwọn tó ní lórí igbá, báwọn ló ṣe máa kó dànù wípé amoxicillin drugs ń pààyàn.
Ó ṣeéṣe kí ẹ ti ṣalábàápàdé fọ́nrán tó gbòde kan lórí ìbánidọ́rẹ̀ẹ́ tó ní wọ́n ti fagilé lílo oògùn apakòkòrò amoxicillin látọ̀dọ̀ àjọ tó ń ṣàkóso oògùn lílò lórílẹ̀‐èdè yìí, èyún National Agency for Food and Drug Administration and Control, NAFDAC. Ẹsẹ̀ Bíbélì tó ní wádìí gbogbo dájú kó sì di òótọ́ rẹ̀ mú ló mú ikọ̀ ìròyìn wa gùnlé ìwádìí ṣé lóòótọ́ ni wọ́n fagilé oògùn amoxicillin, ní èyí tí ó mú wọn kàn sí àjọ NAFDAC nípínlẹ̀ Ọ̀ṣun láti fòótọ́ fọ́nrán náà léde.
Àjọ NAFDAC wọn ò stop àwọn èèyàn pé ká má lo amoxicillin náà. Kò sí ìgbà ìlú NAFDAC lẹ́yìn NAFDAC kò sọ pé ká má lò mọ́.
Àjọ NAFDAC fi léde pé òótọ́ ni pé àwọn àṣẹ̀ṣẹ̀ṣe oògùn amoxicillin kan kò ní èròjà tó péye látàrí ìròyìn tó tà wọ́n lọ́wọ́ láti ilé ìwòsàn lọ́dún 2024 tí wọ́n sì ti ṣègbésẹ̀ nígbà náà.
But wọ́n ní particular batch tí ó ní problem, wọ́n dẹ̀ ti withdraw particular batch yẹn kúrò ní orí igbá. Kò ń ṣe pé bóyá wọ́n ní kéèyàn má lo amoxicillin mọ́.
Àjọ tó ń gbógun ti ìlòkulò oògùn tó sì ń rí sí ohun tí ń lọ sẹ́nu, èyún National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, ní àwọn ò fagilé lílo oògùn apakòkòrò amoxicillin lórílẹ̀‐èdè yìí. Wọ́n wá rọ àwọn ènìyàn kí wọ́n kọtí ọ̀gbọ́n sí fọ́nrán tí wọ́n ti fi síta látọdún 2024. Ó ní àwọn ti kó èyí tí kò ní èròjà tó péye kúrò nílẹ̀ lọ́gán táwọn ti kófìrí rẹ̀ nígbà náà. Àjọ tó ń gbógun ti ìlòkulò oògùn tó sì ń ṣàkóso ohun tí ń lọ sẹ́nu wá gba àwọn ọmọ ilẹ̀ yìí níyànjú láti má kọbi ara sí ìròyìn ẹlẹ́jẹ̀.
Ló ṣubú layọ̀ ní ààfin Ìbùmàwé ti Àgọ́ Ìwòye bí àwọn orí adé, mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re ṣe kóra jọpọ̀ láti bu ọlá fún Kábíyèsí Ọba Abdulrasaq Adésínà Adẹnúgbà tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 ọdún lókè eèpẹ̀. Blessing Adéwì jábọ̀ ìròyìn pé ayẹyẹ ọjọ́ ìbí náà kún fún ìdúpẹ́ sí Ọlọ́run fún ìtọ́jú àti ìbùkún rẹ̀ pẹ̀lú ìmọrírì àṣeyọrí oníranran àti ipa rere tí ọba náà ti ṣe lákòókò ìjọba rẹ̀ lórí ìtẹ́. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìdùnnú ṣubú lu ayọ̀ ní ààfin Ọba Abdulrasaq Adésínà Adẹnúgbà bó ṣe ṣe ayẹyẹ 70 ọdún tí àwọn lọ́balọ́ba, ọ̀tọ̀kùlú ìlú, ẹbí, ọ̀rẹ́ àti àwọn Afẹ́nifẹ́re kórajọpọ̀ láti ṣayẹyẹ ọjọ́ ìbí Ẹ̀bùmàwé ti Àgọ́ Ìwòye, ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí olóòótọ́, onínúure àti ènìyàn iyì.
Pé kọ́lọ́n dúró tì ó tó fún ní ọgbọ́n, ìmọ̀ àtòyè tó fi máa darí ìlú Àgọ́ Ìwòye, káàgọ́ Ìwòye kó lè tùbà kó túṣẹ, kó ṣe 80, 90, 100, kọ́lọ́n bá fẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run Olódùmarè á jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìgbà ẹ̀ ó ti san Àgọ́ Ìwòye, Àgọ́ Ìwòye láti gbà tó ti dé títí dìsín ọmọ ìpè ìlọsíwájú rẹpẹtẹ ti bá wa.
Lára àwọn lọ́balọ́ba, àwọn ènìyàn pàtàkì àti àwọn ẹni tí ó súnmọ́ ọlọ́jọ́ ìbí náà sọ bí ó ṣe jẹ́ ẹni àpọ́nlé, onínúure tí ìjọba rẹ̀ sì mú àlàáfíà bá àwọn ará Àgọ́ Ìwòye. Wọ́n tún sọ ohun dáadáa nípa ìlànà ìṣàkóso rẹ̀, wọ́n sì gbà ládùúrà pé kí Ọlọ́run fún un ní àlàáfíà pípé, ẹ̀mí gígùn àti okun láti túbọ̀ máa tẹ̀síwájú nínú sísin àwọn ènìyàn rẹ̀.
Lágbára ìtẹ́ yìí máa tù wọ́n lára. Wọ́n ń ṣe dáadáa sí everybody, wọ́n fa gbogbo wa mọ́ra.
Àwọn Ọlọ́jọ́ ìbí náà tún ṣàlàyé bí bàbá wọn ṣe jẹ́ ẹni tó ní ìfẹ́, onítọ́jú àti bàbá dáadáa, tí wọ́n sì gbà á ládùúrà pé kó pẹ́ láyé nínú ìlera tó péye.
Mo gbàdúrà pé kí ẹ̀mí wọn kó gùn.
Gbáǹkọ́gbì ayẹyẹ náà ní gígé àkàrà òyìnbó pẹ̀lú ọlọ́jọ́ ìbí àti àwọn ẹbí rẹ̀.
68, 69, 70.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Ìlú Ẹlẹ́yẹlé níjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn kún fún ayọ̀ àti ìdùnnú bí ọba Ẹlẹ́yẹlé, Ọba Moshood Ọlá Yusuf, ṣe fi oyè dá àwọn ènìyàn pàtàkì lọ́lá. Lára àwọn ènìyàn pàtàkì tí wọ́n fi oyè dá lọ́lá ni òṣìṣẹ́ iléeṣẹ́ móhùnmáwòrán NTA ti Abẹ́òkúta, Olóyè Babátúndé Ajíbọ́lá àti aya rẹ̀, Olóyè Ìyáàfin Olúfúnkẹ́ Abọ́sẹ̀dé Ajíbọ́lá, tí wọ́n sì jáwé oyè ààrẹ bọ́baṣèlú àti yèyé ààrẹ bọ́baṣèlú ti ìlú Ẹlẹ́yẹlé lé wọn lórí. Lukman Adéfẹ́sọ̀ Bánkúṣẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àbọ̀ rẹ̀.
Ayẹyẹ ọ̀hún ni ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun pọ̀pọ̀ṣìṣì àti ohun mèremère tí ó dùn mọ́ni nígbà tí àwọn èèyàn jàǹkànjàǹkàn péjọ sí ìlú Ẹlẹ́yẹlé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró, níbi wọ́n ti ṣe ayẹyẹ ìfinijoyè fún àwọn ènìyàn Ẹlẹ́yẹlé tí wọ́n ti fakọyọ nínú iṣẹ́ ìdàgbàsókè ìlú. Lára àwọn àlejò tí ó wà ńbẹ̀ ni àwọn alákòóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta, èyí tí ọ̀gá àgbà Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàdá léwájú wọn láti bá ọ̀kan lára wọn ṣe àjọyọ̀, ẹni tí wọ́n fi òun àti ìyàwó rẹ̀ jẹ oyè ààrẹ bọ́baṣèlú àti yèyé ààrẹ bọ́baṣèlú ti ìlú Ẹlẹ́yẹlé. Olówù ti Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, nígbà tí ó ń kí Olú ti Ẹlẹ́yẹlé, Ọba Moshood Ọlá Yusuf, kú oríire ni ó tún sọ síwájú wípé kí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ oyè náà kí wọ́n rí dájúdájú wípé wọ́n fi ètò ìdàgbàsókè ìlú náà jẹ́ kí ó mọmú láyà wọn. Ó tún rọ̀ wọ́n wípé kí wọ́n wo àwòkọ́ṣe ìwà rere èyí tí a mọ̀ mọ́ ọba aláyé náà. Olú ti Ẹlẹ́yẹlé, Ọba Moshood Ọlá Yusuf, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ nípa àwọn iṣẹ́ àkànṣe jàǹkànjàǹkàn tí ẹnì kọ̀ọ̀kan àti àṣejọpọ̀ àwọn ará ìlú tí wọ́n ti gbé ṣe fún ìpèsè ohun amáyédẹrùn sí àwọn ìlú náà. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ Ògùn láti ṣe ìrànwọ́ nípa pípèsè àwọn ohun amáyédẹrùn bíi ilé ìwòsàn àti ilé ẹ̀kọ́ sí agbègbè náà. Àwọn olóyè tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, tí wọ́n sì bá yọ àjọyọ̀ 90 ọdún ọjọ́ ìbí rẹ̀ pẹ̀lú ìlérí wípé àwọn kò ní yẹsẹ̀ nínú ojúnà láti lè mú ìdàgbàsókè bá ìlú Ẹlẹ́yẹlé.
A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run fún àtìlẹ́yìn ẹ̀ tó jẹ́ kí èní yìí tó jẹ́ ṣíṣe fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Mo dẹ̀ fẹ́ fi àkókò yìí kí kábíyèsí pé wọ́n kú ọjọ́ bíi 90 èyí tó ń ṣe lórí ìpẹ́rẹ́. Ọlọ́run tó bàbá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Mo dẹ̀ rọ gbogbo àwọn ọmọ Ẹlẹ́yẹlé àti àjòjì àti onílé pé ká jọ ṣera wa lẹ́yọ̀kan, ká lè jọ move to the next level.
Mò ń kí aláìlúwà Ọba MD Yusuf pé wọ́n á pẹ́ láyé, wọ́n á tún jù báyìí lọ o. Mo dẹ̀ gbà wọ́n níyànjú pé dáadáa tó ń ṣe, kí wọ́n continue máa ṣe lọ. Ọjọ́ wọn tó ti dalẹ̀ á tún bọ̀rọ̀ dalẹ̀ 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 sí lágbára Ọlọ́run.
Bí ìlú ṣe fi mí jẹ Ṣọ́ba lójúlé ní ẹ, màá ṣe dáadáa, màá hùwà táwọn èèyàn máa fi mọ̀ wípé oyè gidi ni Ṣọ́ba lójú nílùú, débi pé màá wá jẹ oyè ńlá nílùú Òwu in general.
Àsìkò tá a joyè yìí, ìwà wa náà da normal tẹ́lẹ̀, because ẹni tí ìwà ò bá da, wọn ò lè fi jẹ oyè, so a tún put more effort.
Wọ́n parí ètò ayẹyẹ náà pẹ̀lú orin aládùn nígbà tí àwọn ẹgbẹ́ olórin àti ikọ̀ eré ìdárayá tún fi dórí àwọn ẹgbẹ́ ẹlẹ́mu tí wọ́n fi orin dáwọn èèyàn lárayá nínú ètò náà.
Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Kòkó lórúkọ oníròyìn. Títí di ọ̀la, ó dàárọ̀ o.